Abọ́lẹ̀ tún rùnú Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tún sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Kí n sẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ ṣé ẹ mọ bọ̀dá Muyideen ni?
Ìmọ̀tara ẹni nìkan ló.
Ṣé bọ́dà Muyideen nìyí?
Bọ̀dá Muyideen nù.
Ìmọ̀tara ẹni.
Ẹ ságbà.
Orúkọ ẹ̀ tó ń gbéyàwó fún.
Ẹ.
Irọ́ ni.
Àǹdẹ́ àfi ajẹmọ́fìá ló ti ń fúnni lóko òbí ọ̀pẹ rò.
Ẹ.
Àfi ajẹmọ́fìá ló.
Ẹgbẹ́
Ó ti gbàyàwó lọ mi.
Irọ́ lẹ pa ẹni ó kọ́lé fún yín.
Ó ti gbẹ́sẹ̀ lé ilé tó kọ́.
Wà lẹ́ àjọ dé.
Bọ̀dá Muyideen, ṣé lóòótọ́?
Ọwọ́ rẹ̀ níwé ilé wà.
Bọ̀dá, dákun, bá fídíò bọ̀dá yìí dáadáa.
Ẹ̀yin náà fídíò.
Fídíò mi.
Bọ̀dá, ẹ̀yin ni tí wọ́n gba donation fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbábọ̀ kalẹ̀, ẹ fi Jésù Kristi búra.
Bọ̀dá Muyideen Àgbàlá Gabriel rèé o.
Àgbàlá Gabriel, gbogbo tí wọ́n gbà fún yẹn kọ́.
Fi Ọlọ́run ọba búra. Inú àkáǹtì rẹ̀ ní gbogbo.
Bọ̀dá bọ̀ wọ́n fi ṣe eyín fún yín gbà yẹn, eyín yẹn báwọn ti ṣe?
Bẹ́ẹ̀ ni, eyín ń wà nílé báyìí.
Bọ̀ ìyàwó tó fẹ́ fún yín yẹn, báwo lẹ ti para ṣìyàwó yẹn? Because mo rí pé lọ́jọ́ náà ẹnìkan fún yín donation màálù.
Bẹ́ẹ̀ ni, ó gba owó yẹn.
Kẹ́ẹ̀kó máa follow yín, ẹ máa gbọ́ after that, ẹ má gbàgbọ́ o. Ìgbà tí wọ́n fún yín donation màálù, wọ́n wá tún wá fóun ní màálù ní ìgbà náà. Bọ̀ ìjọ wedding yín, donation tí wọ́n fún ìjọ wedding yín gangan kọ́?
Donation yẹn gangan, ó gbẹ́sẹ̀ lé.
Donation tí wọ́n fún ìjọ wedding.
₦1 ò bọ́dì sí àpò mi nínú gbogbo owó tó ń wọlé.
Àbúrò, ẹ máa ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù díẹ̀díẹ̀. Ṣe é pé ìjọ ẹ fẹ́ ṣe wedding?
Bẹ́ẹ̀.
Àwọn àbúrò yín kan, ọ̀kan àbúrò méjì lẹ́ni.
Bẹ́ẹ̀.
Ọ̀kan tẹ̀lé yín, ọ̀kan pọ̀wọ́lé.
Bẹ́ẹ̀.
Ọ̀kan sọ gbà yẹn pé ó ní ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ṣé o bá mi yé owó?
Ìrànlọ́wọ́ yẹn fún ìyún ọ̀wà mọ́, ìyún ọ̀wà sọ́dọ̀ ìbínú rẹ̀ ní ìjẹ́yìn ọ̀wà sọ́dọ̀.
Dàmí dín Àgbàlá Gabriel ní.
Bẹ́ẹ̀.
Bólẹ̀ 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 wọn kulẹ̀ ń gbé báyìí.
Mo wá sí Bódìjà wá sí alábàárù mi. Wá sáà jẹun. Ilé tí ó ti gbẹ́sẹ̀ lé. Ọwọ́ mi kọ́ ní.
Bọ̀dá Muyideen.
Ìwé ilẹ̀ wà.
Bọ̀dá mi dín máa fi kọ́ bá ń pé ẹ̀yin ni kí pásítọ̀ Àgbàlá Gabriel olódi pé wọ́n sọ yín léèyàn nígbà yẹn. Kí lẹ̀ ń tà?
Káàsì àjà ni mò ń tà ní express nínú goslow nígbà yẹn lọ.
Káàsàjà lẹ̀ ń tà.
Òótọ́ ni, òṣùwọ̀n bẹ̀.
Ìjọ yẹsà ìjọ lẹ tí máa wá sí inú ọjà wa ní Bódìjà.
Mo ti bẹ̀rẹ̀ sí ní salábàárù tèmi nù.
Bọ̀dá mi dì, mo fẹ́ béèrè question kan ní.
Kágbàdo tó dáyé, kágbàdo tó dáyé, kíní kan la jẹ ń jẹ. Ọmọ ọ̀lẹ nìkan la yọ.
Bọ̀dá mi dì, bọ̀dá mi dì, ẹ máa ṣe sùúrù. Bọ̀dá mi dì, bọ̀dá, ẹ ṣe sùúrù, mo fẹ́ béèrè àbèrè kan lọ́wọ́ yín.
Yes, sir.
Iṣẹ́ tí a rí yín pẹ̀lú ẹ̀ lọ́wọ́ yìí, irú iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe níbi tá a ti rí yín lọ́wọ́ báyìí?
Yes, sir.
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Alábàárù ni mo.
Níbo lẹ ti ń ṣe?
Ìjẹ́ Ìjẹ́
Bódìjà ni mo ti sọ.
Abọ́tẹ́ gbé lérí ẹ̀ náà.
Ìjẹ́ àwọn kan bẹ tí wọ́n sọ fún yín?
Kámẹ́rà gbogbo èèyàn tó wà.
Ìjẹ́ àwọn kan bẹ tí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ ṣiṣẹ́ alábàárù yìí, kẹ́ ẹ fi ba Àgbàlá Gabriel, kẹ́ ẹ fi bà lórúkọ jẹ́, àbí tó wù yín gangan ilẹ̀ ṣe?
Ebi ló pa mí, ìjẹta ni mo ti jẹun last.
Bọ́ Mr. Muyideen, a rí pé ńgbà yẹn wọ́n gba donation fún yín láwọn donation tó dẹ̀ wà òkè ẹ̀yìn ìgbà yẹn.
Àpò inú àkáǹtì.
Ìyá ẹ get out.
Inú àkáǹtì Àgbàlá Gabriel Inú ẹ̀ ní gbogbo owó yẹn lọ.
lówó yẹn lọ.
Mr. Muyideen, ìtí àwa sọ ni pé ṣé é ṣe pé wọ́n lò yín láti pé kẹ́ ẹ fi ba orúkọ pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́?
Wọn ò lò mí.
Ǹdà ẹ máa débi Olúwa.
Gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́ ni mo.
Olúwa ràn wá lọ́wọ́. Jésù ọ̀sán agbára dọ̀tun.
Kódà ó ṣe ó tún gba ìyàwó lọ mi.
Ṣé ilẹ̀ fúnra yín rí? Àgbàlá Gabriel náà.
Ríǹgì ojú tì mí mo fi yọ ríǹgì yẹn.
Ẹ má Yọ o, Ọlọ́run ò tí jẹ́ ẹ̀dùn ní odò.
Ẹ fi ríǹgì yẹn fi hàn.
Ojú tì ni mo fi.
Ríǹgì gidi sì ní ríǹgì òkà gidi lò ká yìí. Ẹ tuntun yàn ẹ mẹ́ ẹ ẹnà sókè. Ẹnà ríǹgì yẹn sókè sí i.
Ẹ lọ.
Eyín wà nínú ilé tó ti tì pa tó ti.